Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa health àwọn ọkùnrin ni. A lot of àwọn ọkùnrin, Nigerian men, wọn kì í sábà bójútó health wọn because a lot of men tó wá láti Nàìjíríà, wọ́n máa ń believe pé àwọn wà strong enough, kò sí nǹkan tó ń ṣe àwọn. Then àwọn míì believe pé sign of weakness ni kọkùnrin máa sọ pé òun sick. Then ìgbà míì, wọ́n máa wà preoccupied pẹ̀lú iṣẹ́ tó yẹ pẹ̀lú míì kò ní bójútó health ẹ̀. And ká má máa gbàgbé pé ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ, and health is wealth. And àwọn míì, wọ́n máa ń engage nínú risky behaviours like heavy drinking, smoking, adultery, kọ́ máa lo illicit drug tó yẹ pé ó lè affect ara wọn, health wọn. Then the number one killer of African American men ní gbogbo àgbáyé is heart disease. A ní láti bójútó ara wa, a ní láti máa ṣe check up tí nǹkan bá ti ṣẹlẹ̀, especially àwọn ọkùnrin. Àwọn obìnrin, wọ́n máa ń sábà wà on top of their health. Tí wọ́n bá ti ṣe obìnrin, wọ́n máa sáré lọ bá doctor, but ọkùnrin, wọ́n máa procrastinate, ẹ̀ mo máa lọ, mo máa lọ. Then a lot of men, wọn kì í gbọ́ràn síyàwó wọn lẹ́nu. Wọ́n lè máa complain sí pé orí ń fọ́ mi, wọ́n á ní ẹ lọ rí doctor, á ní no, pé tí bá ti sùn, ó máa lọ. Ọjọ́ kejì, same thing. Ọjọ́ kẹta, same thing. Ó yẹ kí ọkùnrin, kò sí akọ nínú pé kíyàn tọ́jú ara yàn o, kò sí akọ, because ọlọ́mọ ẹ̀ka rí nǹkan tó máa dá wa sí ibùjókòó àìsàn tá ní lè gbapá, tá ní lè gbẹ́sẹ̀, and that time ó ti wà too late, because a rí ní America ń sìn, one killer of men disease is heart disease. Ó lè jẹ́ high blood pressure wise, ó lè jẹ́ diabetes wise. A lot of men at the later time ní age wọn, máa ní stroke, cancer, lung cancer, depression, suicide, prostate cancer. A lot of àìsàn míì, sexually transmitted disease like HIV, like AIDS, like chlamydia, like herpes, like warts. So ó yẹ kí èèyàn máa wà on top of his health, especially àwọn ọkùnrin. Kò sí ojú tí ń bẹ́ ọ láti lọ rí doctor yearly. Anybody tó bá ti wà over 40s, 50s, or tó bá jẹ́ pé àwọn parents ẹ̀ wọ́n ní àwọn àrùn kan, because some diseases wọ́n wà genetic, ó yẹ kọ́kùnrin lọ máa ṣe àyẹ̀wò. Ká má máa sùn síwájú, máa lọ lónìí, máa lọ lọ́la, because Ọlọ́run má jẹ́ ká rí àìsàn tó jẹ́ pé ó máa dá wa jókòó tá à ní lè gbápá, tó jẹ́ pé ìyàwó ló máa máa fọ, ló máa máa wẹ̀ fún yàn, ló máa máa feed yàn. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. Then àwọn ọkùnrin míì, wọ́n máa abuse medication, especially over the counter medication bíi Tylenol, bíi Phensic ní Nàìjíríà, mi tún mọ àwọn orúkọ mi. Torí bá ń fọyàn, you supposed to take two or one tablet. Ọkùnrin míì sì bí wọ́n bá máa lo oògùn, á kàn dá sọ́wọ́ níbẹ̀ pé ó fẹ́ jẹ sweet. No, you are damaging your liver. Tí doctor bá ní kẹ́ lo oògùn lẹ́ẹ̀mejì lọ́jọ́ kan, ẹ lò lẹ́ẹ̀mejì. Tó yẹ pé one lọ ní kẹ́ lò, ẹ lò one. Tó yẹ pé two lọ ní kẹ́ lò, ẹ lò two, but kí wọ́n má máa kàn da oògùn sọ́wọ́. Then listen to your spouse. Àwọn ọkùnrin míì, bóyá for macho reason or ego, táwọn ìyàwó bá ń bá wọn sọ̀rọ̀, wọn kì í gbọ́, but tára tá bá bá wọn sọ̀rọ̀, máa ń gbọ́, because mo máa ń rí pẹ̀lú àwọn patients mi tó yẹ pé tí n bá débẹ̀ báyìí, àwọn ìyàwó máa sọ fún wọn, "Ẹ ṣe lé, ẹ ṣe lé," wọ́n máa máa ṣagídí ni. But once I come in as a stranger, wọ́n listen sí mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀. The closest person síyàn ni spouse yàn. Tí nǹkan kan bá ń ṣe èèyàn gbà míì, obìnrin ó máa ń fura, "Ah, lágbájá, nǹkan báyìí ń ṣe." Ọkùnrin náà ó dẹ̀ mọ̀ pé nǹkan yẹn ń ṣe òun, but wọ́n sì máa máa ṣe bí ọkùnrin, wọn ò ní fẹ́ sọ fún ìyàwó wọn. It's very very wrong. Tí wọ́n bá ti ń ṣe èèyàn, ẹ jẹ́ kí èèyàn lọ rí doctor. Yearly physical examination is very very important. Kó check heart yàn, lungs yàn, kó listen sí prostate, very very important, because a lot of men sìn ló yẹ pé wọ́n check prostate wọn rí.
Now they are dealing with a prostate problem. Àwọn míì ti ní erectile dysfunction bí ó máa ń affect tó bá ṣe surgery fún yàn. A lot of times, okó ọkùnrin ò ní lè mọ́. And àwọn ọkùnrin míì ní Naija, instead kó bójútó nǹkan tó ń ṣe wọ́n, Viagra ní ọkàn máa wà. They be going on vacation. Instead kó pack oògùn fún heart disease wọn, fún diabetes wọn, fún blood pressure wọn, Viagra ló máa máa pack. Ọlọ́run máa yẹ kí wọ́n lọ kú sí orí obìnrin. Ẹ ká take care ara wa, especially ọkùnrin tó bá ti ju 40 lọ, 50, 60, 70s. A lot of them are now in nursing homes. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, because tíyàn bá ti ń bójú tó nǹkan tó ń ṣe láti bẹ̀rẹ̀, wọ́n ní prevention is better than cure. Ọkùnrin kò sí agídí tí wọ́n bá ń ṣèyàn, because a lot of ọkùnrin ni mo ti lọ sílé wọn rí tó yẹ pé wọ́n ní ingrown hair níbi, ó lè jẹ́ ẹ̀yìn ìdí wọn, ó lè jẹ́ níbi scrotum wọn, and now they have to open it and drain all the pusses out. Àwa la máa lọ pack ẹ̀ fún wọn. À kì í ṣe pé wọn ò rí kinní yẹn, wọ́n máa tẹ̀, ó máa dùn, wọ́n máa procrastinate pé máa lọ lónìí, máa lọ lọ́la. No, it's too late nígbà míì. Now they will have to dig deep láti ṣe incision síbẹ̀ láti drain ọyún tó wà níbẹ̀ jáde. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin wọn láti máa rí doctor wọn at least yearly. Then tó yẹ pé ẹ fura pé wọ́n kàn ṣe yín, then go sooner than yearly. Eye test is very important. Ká lọ rí dentist wa. Then exercise is very very important fọkùnrin. Ẹ̀rọ ọkùnrin mi báyìí pé máa dàbẹ́ ní pé ó ti lóyún oṣù 9 ní. Why? Wọ́n máa rìn sluggishly because the weight is too much. Kò kí ṣe gbogbo náà la máa gbẹ, but alára kò gbọ́dọ̀ tóbi fún alára kó má lè gbé ara ẹ̀. Kó jẹ́ pé tí wọ́n bá fẹ́ dìde níbi tí wọ́n jókòó sí, wọ́n máa fààyàn dìde ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kíyàn jẹun kékeré, a ní ìdí láti máa fi ọ̀kánjúwà jẹun. Ọkùnrin mi ó rò pé life ni. Wọ́n á wa ẹran rẹpẹtẹ sínú àwo fún gbogbo ẹ̀ ló máa jẹ tán. Wọ́n á ro àmàlà ẹ̀ báyìí, ó lè jẹ mẹ́fà ẹ̀ ní ìjókòó. No, diabetes ni wọ́n fi ń ṣeré yẹn. Your blood sugar will go up. Then ọtí, alcohol, it has sugar nínú. Kò yẹ kí wọ́n máa mu ọtí jù, kò yẹ kí wọ́n máa mu sìgá, ó máa affect lungs yàn. A lot of things tí à ń ṣe, àfọwọ́fà wa ló ń fà. So nítorí ẹ̀ mi ṣe fẹ́ sọ pé kí n sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin. Heart disease, ọkùnrin ló rampant jù, and that's why when they do the statistics, obìnrin máa ń live longer ju ọkùnrin lọ, because ọkùnrin gbà míì, they stress themselves out. Olówó ń sìn láti fẹ́ yàwó kan, ó lọ fẹ́ méjì, ó lọ fẹ́ mẹ́ta. Olówó láti tọ́jú ọmọ mẹ́ta, ó lọ bímọ bíi 12. So that stress will be on you. Nǹkan tí ọwọ́ mi ò bá lè tó, kí ọmọ máa fi gọ̀ǹgọ̀ fà á. Then ọkùnrin, you need to go on vacations. Àwọn ọkùnrin míì, wọn ò lọ sí vacation rí. Wọ́n á ní kí làwọn fẹ́ lọ ṣe ń bẹ̀, kí ló wà nílùú táwọn wà yìí táwọn ò rí rí? No, àwọn nǹkan míì wà nílùú míì tó ò rí rí. Then sometimes, not pé o fẹ́ lọ wo nǹkan ló ṣe ń lọ fún vacation. Sometimes you just need to rest and don't think about work for a while, because tí wọ́n bá dé sí hotel, àwọn wàá jẹun níbẹ̀, kì í ṣe pé o fẹ́ lọ máa sóúnjẹ fún rẹ. Kó tó kúrò ńbẹ̀ ẹ, kó tó padà sínú room ẹ, wọ́n ti bẹ́ẹ̀ ṣe, wọ́n ti bẹ́ẹ̀ lé bẹ́ẹ̀ dẹ̀. So just to relax ní vacation gbà mí and get away from all the stress. Then it's good, àwọn ọkùnrin Naija, spend some time with your family. It's very very important. Kì í ṣe pé kíyàn dénú ilé kójú ẹ̀rí kónkó, kó jẹ́ pé ò lè bá ìyàwó rẹ́rìn, ò lè bá ọmọ rẹ́rìn, because sometimes if you build too much anger in you, ó máa ń fa cancer. I've read it somewhere, too much stress ó ń fa cancer síyàn lára. Kí Ọlọ́run má jẹ́ ká fi ọwọ́ ara wa ṣe ra wa. Ah, then ọkùnrin gbà míì, wọ́n ní nǹkan tó tún ṣe lọ rí doctor ni pé àwọn ò fẹ́ gbọ́ bad news. Prevention is better than cure. It's better kó sọ bad news fún yàn earlier ju pé kó ní you are now stage 4, kó lọ fi hàn sí hospice. No, we need to go, especially men, Nigerian men. Ẹ ní láti lọ máa rí doctor yín. Then ẹ má máa èèyàn máa ronú bó kí wọ́n máa ronú jù. Then àwọn àfọwọ́fà wa ló máa ń jẹ́ ká ronú gbà míì. Àwọn nǹkan míì tí a bá lè afford, let's stay away from it. No need to show off to your counterpart. Ẹgbẹ́ yín lè ra Mercedes, tó yẹ pé Camry lówó yín ká, just buy the Camry. Cut your coat according to your material tíyàn ní. Torí mo rántí woman kan báyìí tó yẹ pé Ọkọ ẹ̀ máa ń gbé lọ síbi iṣẹ́. Ọjọ́ kan wá débi iṣẹ́, wọ́n ṣe EKG, ó dẹ̀ ní kọ́kọ́ òun dúró kó ṣe, ó kọ́kọ́ yarí bọ̀, ó ṣàṣe triple bypass lọ fún wọn. Wọn ò tẹ̀ jẹ́ kó kúrò lọ hospital yẹn jọ yẹn. Imagine tẹ́ pé ìyàwó sọ pé kó ṣe test yẹn jọ yẹn. Ẹlòmíràn ẹ̀ máa sọ fún pé àìlo condom o, prevention of STD disease. Wọ́n á ní no, ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú. Tẹ́lòmíì bá rí ibi tí ọmọkùnrin ti ń kú, á rí i pé kì í ṣe ẹ̀ẹ̀kan. They die slowly and sometimes they are in agony, they are in pain. Ọlọ́run jẹ́ kó jẹ́ portion wa, but àwọn ọkùnrin wa, ẹ bójútó ara yín. Kò sákọ pé kí èèyàn lọ rí doctor, kò sí akọ pé kí èèyàn má lóògùn, because ẹ máa ń rò ní pé obìnrin ló ń lògùn. No, bó ṣe ń rẹ ara ayé náà ló ń rẹ ara ọ̀run o. Kọ́lọ̀ má jẹ́ ká fi ọwọ́ ara wa ṣera wa o, ká lè péjọ láti tọ́jú àwọn ọmọ tàbí sílẹ̀ yìí, láti ti enjoy life wa. Ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ o. Ẹ ká bójútó ara wa, especially àwọn ọkùnrin wa, ẹ bójútó ara yín. Listen to your body. Sometimes mọ́tò ní ara wa, it talks to us. Check engine, check engine, check engine. Ẹ yẹ ká check ara wa. Ọlọ́run ò ní mú wa, àní fọwọ́ ara wa ṣera wa o. Peace out. Ire o.